Mọ́lẹ̀ oṣù sí àfẹntí ọ̀bá nílé báláyé.
Mo kí ẹ̀yin tẹ́ ń wò mí ńlé tàbí tẹ́ ń gbọ́ mi.
Eba.
Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́.
Àṣẹ o.
Etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di.
Àṣẹ o.
Ẹ bá ṣe ta ni ó máa jó.
Eba.
Bẹ́ẹ̀ lù ú yóò dùn.
Àṣẹ.
Orogodo ò ní lùmọ́ yìí o.
Ẹsẹ̀ fàkànbó ló wí ná.
Wọ́n ní oríire ń tìrẹ ire lórúkọ méjì ire níre ń jẹ́. Àtàrí òdì tiẹ̀ láàbọ̀ sọ́sọ́sọ́ nílé àtàrí máa kún. Ilé wa ó kún fowó.
Àṣẹ o.
Yóò kún fọmọ.
Àṣẹ.
Yóò kún fúnre gbogbo. Yóò kún fún àlàáfíà àìkú.
Baálé ọ̀rọ̀ Peter Fatomilola, ẹ̀yin mo gbọ́ Peter ń bẹ̀, mo sì gbọ́ Fá ń bẹ̀. Ọ wá di ẹni mo fi sọ pé alágbá méjì, ó di double barrel nu. Bó o ní Peter ṣe wá, bó o ní ti Fatomilola ṣe jẹ́?
Àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ tá à ń pè ní Kìrìtẹ́nì, àwọn ni wọ́n ní Peter ń.
Eba. Oh.
Ẹ̀sìn ìjọ Kìrìsìtẹ́nì nìyá mi ń ṣe.
Ìyá tó bí yín.
Bàbá mi awo hánrán ni.
Ògbólógbò babaláwo.
Ògbólógbò babaláwo ni.
Wọ́n ròyìn nígbà ayé wọn.
Èmi máa ń takú ti bàbá mi sídìí ifá rẹ̀.
A ní ọ̀tẹ̀lé wọn.
Màmá mi ò wá ní dunnú sí i. Nígbà tí bàbá wa fura wípé inú màmá yìí dùn tó bá lọ tó bọ̀.
Pé kálukú mọ́mọ́ tí wá sọ̀rọ̀, èmi nìkan ní ìrọ́mọ ẹyọ kan náà sì ní kóró lọ́wọ́ mi.
Ní bàbá wa bá mi sọ̀rọ̀ pé mọ̀ Ó sì adé ṣọ́ọ̀ṣì, àwọn ará ṣọ́ọ̀ṣì náà wá rí i pé ọmọ yóò wúlò fún wa o.
mọ̀ bá lọ. Lọ́jọ́ iwájú.
Bàbá bẹ̀rẹ̀. Wọ́n tì mí sẹ́gbẹ́ akọrin. Àjọ ń kọrin, àjọ ń lùlù, àjọ ń dábìrà. Náà wá wò ó pé ó yẹ kán sàmì fọmọ yìí.
Ǹjẹ́ ẹ lè rántí eré tíátà tẹ́ kọ́kọ́ ṣe láyé nígbà tẹ́ di professional actor?
A professional.
Yeah, as a professional pé.
Láyé ìgbà tí mo ti bọ́ sí.
Tẹ́ yàtọ̀ fẹ́rẹ́ iléèwé.
Eré tí mo kọ́ ṣe, Ọlárótìmí, bí àwọn bí eré The Gods Are Not to Blame. Her Husband Has Gone Mad Again. Ó pọ̀.
Eré alákọ̀wé tẹ̀ ń ṣe ń gbà náà, ṣé ń lọ́ fà yín dénú eré ẹ̀yìn Papa Ajasco? Torí mo rántí pé ńgbà wọn bẹ̀rẹ̀ Papa Ajasco, ó dàbí pé ilẹ̀ kọ́kọ́ ẹ̀yin ní Papa Ajasco àkọ́kọ́.
Èmi ni, èmi ni. Ẹ ti ń bá mi bọ̀ ti pẹ́ nù.
Dandan nù.
Ọ̀rọ̀ ó ga o, ọ̀rọ̀ bíi 40 years.
Papa Ajasco nígbà tẹ́ ẹ̀ ń ṣe, àwọn èèyàn ojú tún wà ńlá sí i, àwọn èèyàn tún wá mọ̀ yín sí, mọ̀ yín sí láti ìgbà náà.
Ìgbà tí mo ti bá ń ṣe Papa Ajasco, àwọn ọ̀pọ̀lọpọ̀ eléré tó wà ní Èkó, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ju bí wọ́n ṣe mọ̀ mí tẹ́lẹ̀ lọ.
Eba.
Ibẹ̀ làwọn onítíátà wa ANTP náà tí wọ́n ń fà mí, wọ́n wàá tọrọ mi lọ́wọ́ head of department mi. Wọ́n fẹ́ lò mí fúnjọ́ 2, wọ́n fẹ́ lò mí fún 3. Ó tán, olùmí ò wá mọ̀ bọ́yá yunifásitì mo wà o, ANTP ẹgbẹ́ òṣèré ni mí o.
Nígbà náà, Peter Fatomilola, bí wọ́n bá dákọ yín, ntí ọ̀kọ̀ọ̀kan ríǹgì lọ́pọ̀lọ́ àwọn èèyàn nípa bàbá tí máa ṣe babaláwo, èyí ṣe tọ́jẹ́ babaláwo lẹ̀ máa ṣe nínú eré. Babaláwo ni bàbá rí lè yá Ifá ojíire kìnní kankankan, èyí ṣe tọ́jẹ́ babaláwo lẹ̀ máa ṣe.
Ìtọ́fà náà ni mo ti sọ láti bẹ̀rẹ̀ o.
Torí pé ẹjọ́ ọmọ babaláwo.
Wọ́n bí mi sórí ìtẹ́fà ni. Wọ́n tẹ̀ mí nífá, wọ́n tẹ̀ mí lódù.
Ǹjẹ́ babaláwo tẹ̀ ń ṣe ṣó lè fún yín láǹfààní? Ah, mo wo páàtì kan tẹ̀ ṣe ń eré alúwẹ̀ẹ́ lọ́dún kan, ìyẹn yí impression táwọn èèyàn ní padà pé bàbá ìyàsó tún lè ṣe eré tọ́lágbára báyìí láì ṣe babaláwo. Eré alúwẹ̀ẹ́ àti Péjú Ògúnmọ́lá kan tẹ̀ ṣe bọ́yọ́lá wúwo àbí kíní kan.
Rẹ́rẹ́rún.
Ṣé rẹ́rẹ́rún ni sá?
Rẹ́rẹ́rún ni.
Ẹ ṣe babaláwo bẹ́ẹ̀.
Èmi mo ṣe labour leader, mo ṣe tí mo bá jọba pò pọ̀. Tí
Ẹ ṣe babaláwo ń bẹ̀. Eré kan wà Tí bóyá bíi 419 lẹ́sẹ̀ inú eré òun, ó ti pẹ́ o, eré alúwẹ̀ẹ́.
Ti alúwẹ̀ẹ́. Ahán.
Tí mò ń sọnù Yóò máa fẹ́ tó ọdún 25 báyìí.
Ahán. Ahọ́n nìyẹn.
Ìgbà yẹn làwọn èèyàn ti mọ̀ pé bàbá yìí, ó dàbí ẹni wípé yàtọ̀ fèrè babaláwo, ó tún lè ṣeré mi.
Àfọ̀njá ńkọ́?
Ṣùgbọ́n babaláwo ń rọ̀ yín lọ́rùn jù.
Àfọ̀njá ńkọ́? Ṣebí jagunjagun.
Jagunjagun ni.
Warlord ni mí.
Bẹ́ẹ̀ ni. Nínú Àfọ̀njá.
Inú Àfọ̀njá.
Ǹjẹ́ ẹ lè rántí eré tẹ́ ẹ ṣe tí ó pè yín jù, pé níjọ́ mo ti ń ṣeré o, eré báyìí ló pè mí jù?
Ní pípé kápáwó àbí?
Tí mo eré mi àmọ́ lálùbáríkà, tó sì jẹ́ pé owó díẹ̀ lèèyàn gbà ń location ẹ̀, tó pè yín jù tẹ́ ẹ lè pé, "Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, inú mi dùn pé mo participate nínú eré báyìí."
Bàbá ní ká máa wò ó, eré tí mo gbádùn jù ní Rẹ́rẹ́rún.
Rẹ́rẹ́rún.
Torí ìdífá bẹ́ẹ̀, ṣùgbọ́n ipa tí mo kó ó dùn mọ́ mi.
Oníkìmí.
Ó dùn mọ́ mi ju kí n Kí n dáfá.
Jẹ́ babaláwo lọ.
Èmi gan ti fẹ́ kọ́, mo ní wọ́n fẹ́ sọ mí di stock character, ṣùgbọ́n wọ́n fi mí lọ́rùn lẹ̀.
Wọ́n gbà fún yín. Mo wo comedy yìí kan, mo wo skit kan tẹ́yìn àti bàbá Àjẹsà jọ ṣe, tó ní ẹ lọ wò ó wá wípé ẹ dáfà kan lẹ̀, á ní kí bàbá Àjẹsà ó kì í jẹ́ lè rántí ẹ tẹ́ ní kí bàbá Àjẹsà lọ kí fáwọn wá.
Iná ló máa
Iná burúkú ní gbaṣọ lára kinní kan.
Ewúrẹ́.
Ẹ ní gbaṣọ lára ewúrẹ́, ọ̀sán gan lọmọ
ọmọléèwé jáde. Bẹ́ẹ̀ ni.
Ẹ tún ṣe comedy nu, tá a bá ní àfojú inú wò ṣe.
Comedian ni mí.
Láti ilẹ̀ àbí lọ́sàn-án gan?
Ó wà nínú blood mi láti lẹ bí ẹ mọ̀ pé comedy ni bàbá
Papa Àjàsco, lóòótọ́ mọ̀ ni.
Mo sá ní èmi ìfẹ́ go into comedy.
Ẹ lẹ wá di serious actor gan.
ká kúkú ṣe Serious drama.
Ọ̀dà ení ẹ̀wá kọ̀rọ̀ ó lè yà níjó níjọ́ mọ́ ní gbàgbé tẹ̀lé gbàgbé láyé yín.
Tí ì lè gbàgbé.
Níjọ́ mọ́ ní gbàgbé pé, ah, n ò lè gbàgbé ọjọ́ yìí.
Àwọn ọjọ́ pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n ìjọ tí mo kọ́ tẹ́rí sí kámẹ́rà tí wọ́n yà mí ní fídíò.
Fídíò àbí fíìmù?
Fíìmù.
Ṣe 35 mm Ruth Ògúndé àbí 60 mm?
Èyí tá a yà tí Wálé Adénúgà. Papa Àjàsco.
Papa Àjàsco.
Ṣe kàn ṣe fíìmù rẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ìjọ yẹn níjọ.
Torí òun ní fíìmù àkọ́kọ́. Mo ń ṣe fídíò production, mo ń ṣe television production, ṣùgbọ́n Ìjọ mọ́ nígbà
Ìjọ yẹn ni mọ̀ ní gbàgbé. Tí a kọjú sí ní kámẹ́rà báyìí pé action, ẹ wá wò pé, ah, èmi náà.
Nígbà tí fíìmù wa jáde.
Mo rántí àwa wò ń cultural center ńjọ́ náà táwọn èèyàn ń fà yín lọ́tún lọ́sì.
Ìyẹn gan-an.
Ní cultural center Mọ́kọ́lá.
Ẹjọ́ tí mo rí báyìí, inú mi dùn.
Àwọn èrò tú jáde tí wọ́n sì wá wò. Ẹ múra tẹ́ ẹ fẹ́ sọjọ́ òbí, ẹ fẹ́ ṣe àyájọ́ ọdún lórí stage.
Bẹ́ẹ̀ni.
Ọdún kelòónù?
60 ọdún ó dín 4, 56.
Ọdún 56.
56.
56 years. Gbogbo àwọn lókọ lókọ ní ọ̀fẹ́ wà ń bẹ̀ o, ọ̀ní ọ̀ wà ń bẹ̀, torí mo mọ̀ pé ẹ súnmọ́ àwọn lọ́ba lọ́ba wọn. Ọjọ́ wo lẹ fẹ́ sọ anniversary tẹ́ sọ yìí?
A ṣe ní July 16.
July 16.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo rọ̀ yín káàkiri àgbáńlá ayé, kẹ́ ẹ tì mí lẹ́yìn, kẹ́ tú yáyá.
Ẹ sọ nọ́mbà yín, àwọn ọmọ pè yín, ẹ sì rí wọ́n mọ̀ ju ẹ̀bùn sí yín, àwọn olólùfẹ́ yín.
Nọ́mbà tẹ́ mọ̀ pè mí sí ni 080
080
340
340
75
75
111.
111. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
080
080
340
340 75
75 111.
111. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.